Kò lẹ ti gbọ́rú ẹ̀ rí. Owó tí mo kó wá di bébà.
Yé, àti gbọ́ rí, àti gbọ́ gbogbo ẹ̀ rí. Àtọ́bọ̀ ńkọ́ ẹ̀dà alùpàyídà kò sẹ́ta gbọ́ rí.
Ẹ wo yèyé, torí pé àfẹ́ dójú tẹnikẹ́ni. Torí ẹ̀ gangan la ṣe mú bara kúrò níbi tí gbogbo àwọn èèyàn wà láti ní ká wá síbí.
Ẹ lè dojú tì mí, torí ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. Èmi ò jẹ gbì, èmi ò dẹ̀ lè kú gbì.
Bá rí bẹ́ẹ̀ tó ìjọba egun egun jẹ́ ìjọba kọ̀rọ̀ lòún dáhùn. Ẹ a ò ní fún dùdú tó máa pọ̀ sí ẹnu ara ẹ̀ jáde. Ọ̀yá.
Wọ́n ní màròbọ̀rò ní ṣorógùn ọ̀kà, ó yẹ ẹ máa kà.
Ohun tí ò yé yín ni pé obìnrin lé ọmọ ẹ̀ kan sínú ike káṣírí ọmọ ẹ̀ má bàa tú. Bẹ́ẹ̀ ni, àtàrẹ kó àwọn ọmọ ẹ̀ sínú èpo. Ṣé bí káṣírí ọmọ ẹ̀ má bàa tú náà ni? Àṣírí ẹ̀kọ́ kò tú lójú ewé.
Yèyé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ṣèbá ní kí wọ́n máa fògùn tákà ìyá tó ń sọ wípé àti.